Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Ṣáàṣìlì o, ẹ̀bà kàlùmá ṣáàṣìlì. Wòlíì Ọlọ́run sani ṣáàṣìlì, alálùbáríkà ní ṣáàṣìlì. Ọ̀rọ̀ ńlá tí ń fa etí ẹlòmíì ìyanu mo fẹ́ sọ. Orí tá a bá bínú lọ́rí kò ní bí. Ọlọ́run ló sì lọ́rí nílùú wòlíì. Ẹni tí ọba fẹ́ gbọ́ etí rẹ̀ ó sì máa ya pé eléyìí pọ̀. Máa máa bọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Máa bọ̀.
أخبرني غير واحد من أهل العلم.
Ṣẹ́ikù Ádámà sọ ibùdó wìláyà tìlìkùbọ̀rá wòlíì ńlá ni. Ó ní kì í ṣe nìkan, kì í ṣèyàn méjì nínú àwọn onímọ̀ ló fún mi ní làbárí wípé.
أن مدينة إلوري
Ìlú Ìlọrin tá a wà yìí o.
كانت مليئة بما يزيد على 1000 عالم.
Ìlú náà àwọn àfáà tí ń bẹ ń bẹ láwọn àfáà tí ṣe fọlọ́n pé ṣe tọ́lọ́wọ́ ò gbọ́dọ̀ fún wọn sí. Wọ́n lékún ẹgbẹ̀rún ọ̀yà.
وفقيه.
Àtàwọn alágbọ̀yé ẹ̀sìn.
وعابد.
Àtàwọn tí ń sin lọ́run.
وزاهد.
Àtàwọn tí ń ráyé sá.
قبل استيلاء الإنكليز
Alẹ́ Màdínà ti látún káwọn amúnilò tó wá jọba lórí ìlú yìí. Ṣékù Ádámà, wọ́n láwọn àfa àtọ̀sọ̀ fún un wípé ìlú Ìlọrin kó tó di pé àwọn èèbó amúnilò dé. Àwọn àbá tí ń lòlú náà wọ́n lé lẹ́gbẹ̀rún àfa ṣáájú káwọn amúnilò tó dé ní 1910. Má bọ̀ má bọ̀, wàyó kí sàmúnù.
وكانوا يقسمون إلى ثلاثة أقسام.
Gbogbo àwọn ẹni wọ́n pín wọn sí ọ̀nà mẹ́ta.
منهم العباد.
Àwọn tí ṣe lọ́hùn dójú àmì ń bẹnu wọn.
والنساك.
Àwọn tí tún fowó ṣe lọ́hùn ń bẹnu wọn.
والزهاد.
Àwọn aráyé sá ń bẹnu wọn.
أكثر من 300.
Wọ́n ju 300 lọ.
منهم.
Nínú àwọn tá a wíwà yóò.
ألفا تجدني.
Àwọn àtẹ̀bí ní ń bẹnu wọn.
ومثاله.
Nínú àwọn tá a wíwà yìí tí wọ́n sọ wọ́n lọ́wọ́ pé ṣe tọ́lọ́wọ́ ó sì ṣe àbárò gbogbo ń bẹnu wọn. Nínú àwọn tá a wíwà yìí àbá àtàkù tí ń bẹnu wọn. Nínú àwọn tá a wíwà yìí kò búrí kàràdú ń bẹnu wọn. Àmọ́gbọ́n yẹn máa ń bẹnu wọn. Bàbá bí kọ́ra ń bẹnu wọn. Tí wọ́n sọ fọlọ́ pé ṣé ọlọ́wọ́ sì ní fún ọgọ́dọ̀ yín. Àwọn olùsílẹ̀ ọ̀hún bí tí ń bọ̀ lọ́wọ́.
ومنهم الوعاظ.
Bẹnu wọn. Olúwàsí.
والدعاة إلى الله.
Má bọ̀.
والشعر منهم نحو 500.
Àwọn tí wọ́n dún níwà síbi tèmi yìí tó ò ní bẹ̀rù kú èèyàn, wọ́n bẹ̀rù Ọlọ́run. Wọ́n fẹ̀mí wọn fọlọ́run ló bọ́ bá ti rí o ṣe Ọlọ́run wà ní kankan ò ní ṣe. Wọ́n tó ọgbọ́n pátá 50.
منهم.
Ń bọ̀ wá sọ kalẹ̀ síbi bàbá tí ń àwọn bàbá tí yín nílé àmúra àtàwọn bàbá tó bí àbá àtúnyìn ní padà sọ gbogbo ẹ̀ kalẹ̀ síbẹ̀.
منهم.
Máa bọ̀ nínú wọn.
ألفا صبور.
Bàbá àgbà pé ń sàbúrò.
وألفا تفوت.
Àbá tẹ̀kútù òun wà sílò.
وألفا موسى.
Àtàbà Musa.
والشيخ بن معتيق موسى الأربجي.
Àbá fẹ́tẹ̀mọ́ tí ọmọ Musa àrẹ̀gbẹ́jì. Wọ́n kọ́ fi wákà sí wáàsí tó fi wáàsí sí wákà ní gbogbo ilẹ̀ Yorùbá.
وأمثالهم.
Gbogbo ẹjọ́ bá ní wákà láyé àwọn àlọ́ rẹ̀ yàgò. Gbogbo ayé ni mo wí. Gbogbo ńlá wà ní tọ́wọ́ lòun máa wákà dá lọ́wọ́ Yusufu àgbàjì lẹ́yìn ti lọ. Gbogbo ńlá wà ní ayé.
Nígbà wọn fẹ́ tọ̀ lọ́rin ọ̀yà.
الشيخ عالم.
Àfa Álímì.
وأعوانه.
Àtàwọn tó ràn án lọ́wọ́.
في تأسيس الدولة.
Bí wọ́n ti fi ìjọba ẹ̀sìn nílẹ̀ ńlẹ̀ yìí, àwọn rèé.
تعاون.
Bàbá ńlá ni bàbá Tùrákà, bàbá tó bí àbá fọlọ́sọ, bàbá ńlá ni àbí kí n gbé àwọn ẹgbẹ́ ẹrú ẹ̀ wá. Òun kẹ́ ń pẹ́tì, bàbá rẹ̀ là ń pẹ́tì. Nǹkan kan méjì ni wòlíì mọ̀bọ̀ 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 mọ̀bọ̀.
تعاون الشيخ عالم مع
Àṣẹ́kù Álímì wà àwọnù tàṣíṣí.
في تأسيس الدولة.
Ṣéèkù Álímì rèé àtàwọn tó kún tí wọ́n fi fìjọba ẹ̀sìn rinlẹ̀ nílùú wa yìí àti ilẹ̀ Yorùbá àwọn ni.
تعاون الشيخ عالم مع بعض علمائه.
Àbá Álímì nígbà tó fẹ́ fi ìjọba Mùsùlùmí rinlẹ̀ ńlọrin, ọwọ́ ìrànwọ́ pẹ̀lú apá kan àwọn àbá.
من مختلف الأجناس.
Láwọn àyè tó yàtọ̀ tọ̀ síra wọn.
حتى تم لهم تأسيس هذه الدولة الإسلامية في بلاد يوروبا.
Títí tó fi wá rí ọlá Islam fi rinlẹ̀ nílẹ̀ Yorùbá.
ومن أولئك
Nú àwọn tí àfa Álímì wà ràn wọ́n lọ́wọ́ ẹ̀.
من هم تلاميذه.
Ọwọ́ ọ̀lọ́ lọ́dọ̀ àwọn ọmọ kíwù rẹ̀ torí báwọn náà lè gbàgbé wájú Ọlọ́run. Bọ́bọ́bọ́ yọ̀dọ̀ Ọlọ́run náà. Wọ́n ta lọ ọ̀dọ̀ ọba Òṣogbo, ọba Òṣogbo gbẹ̀yìn tá a tẹ̀lé ṣé wàá dámà lọ. Sátífíkẹ́tì tó fún gbogbo àwọn àbá Amẹ́ríkà sí ni. Ọwọ́ kó Adéwájú ọba Òṣogbo. Ajá dáhùn á ní ọba Òṣogbo. Gbogbo àwọn ọmọ kéwù mi wọ̀nyí. Gbogbo wọn ni wọ́n ń dà kán gbà wájú Ọlọ́run. Tọ́lọ́run sì dùbúlẹ̀. Ọlọ́run wọlé àwọn májò ṣubú. Bàbá rí pé ọmọ kéwù tó tó nǹkan gbà wájú Ọlọ́run ni wá kò sàbòsí wa. Ẹ̀yin àwọn wú àwọn ọmọ mi yìí ló máa kéwù. Wọ́n máa ń mú wọn èyí tó tó nǹkan gbà wájú Ọlọ́run. Ọ̀dà mà àbá mi ní òbínú ọmọ kéwù rẹ̀ tó tó nǹkan gbà wájú Ọlọ́run. Ọ̀pọ̀ àwọn máa ó ti rí mọ́lẹ̀ lára wọn. Wọ́n bá má bínú ọmọ rẹ̀ tó wọlé yìí. Ọmọ kéwù rẹ̀ má bínú ẹ̀. Wọ́n bá bínú ọmọ kéwù rẹ̀ ọmọ rẹ̀ ò ní jẹ́ nǹkan. Nígbà tó àbá mi ní fẹ́ fìjọba ẹ̀sìn nílẹ̀, ó wu àwọn ọmọ kéwù rẹ̀ tó jiná. Ọ̀pọ̀ àwọn mọ́ra.
ومنهم أصحابه.
Nínú wa. Ó wọnú àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n jọ jẹ́gbẹ́, ó ní ẹja jọ pa ọlápọ̀ kájájọ bẹ̀ sílẹ̀.
وأنصاره من البرناويين.
Ó wọnú àwọn aláràṣẹ rẹ̀ lu Bọ̀rọ̀nù.
والأوساويين.
Àtàwọn Haúsá ó pè wọ́n wá pé ẹja jọ pa ọ̀pọ̀ dájọba ẹ̀sìn ńlẹ̀ ńlọrin. Àtàwọn ará Fúlàní.
والفلانيين. ونبدأ بذكر علماء ربوة السنة.
Àwa bẹ̀rẹ̀ sí dákọ̀ àwọn àfa òkè súnà. Àbá jimá bá ń kọ́ wá nídìí omi oyé wa lè bá fún un. Nzọ́ba.
ونبدأ بذكر علماء ربوة السنة.
Àwọn àfa òkè súnà bàbá àlùmí bá tó wọ́n ràn lọ́wọ́ á bẹ̀rẹ̀ sí dákọ̀ wọn.
لأنهم سكنوا تلك الربوة.
Àwọn àfa òkè súnà wọ́n ń gbé òkè súnà ni.
قبل قدوم الياد إليهم بمدة.
Wọ́n ti bẹ lókè súnà ká àbá àlùmí tó dé. Òde àbá àlùmí bá àwọn àfa lè yí kó tó dé. Bọ̀bá pẹ̀lú àìmọ̀dá. Mọ́bọ̀.
علماء ربوة السنة.
Àwọn àfa tí wọ́n ń bẹ lókè súnà rèé.
ربوة السنة.
Òkè súnà gan òkè súnà mo ní jẹ́ bẹ́ẹ̀. Wọ́n dà ọ́ làmú òkè súnà méjì ní bẹ́ẹ̀ lọ́rìn. Èyí tó ọmọ ní tọ́lá gàmbàrí èyí ò dín wí.
قرية صغيرة.
Òkè súnà ìlú kéréje kan.
يعمرها أقلات من المسلمين.
Àwọn mùsùlùmí tó rò pọ̀ mọ́ra wọn ní gbé bẹ́ẹ̀. Haúsá bẹ́ẹ̀ Gòbírí bẹ́ẹ̀ Tápà bẹ́ẹ̀ Fúlàní bẹ́ẹ̀ Yorùbá bẹ́ẹ̀.
الذين فروا بدينهم من وجوه الكفار.
Wọ́n gbé ẹ̀sìn wọn sákò látọ̀dọ̀ àwọn kèfèrí.
وتجمعوا في هذه القرية.
Gbogbo wọn wá péjọ sí òkè súnà ni.
ليتمكنوا من مباشرة شعائر دينهم.
Kẹ́sìn lè rọrùn fún wọn sìn. Wọ́n firi láti
أراهم لذلك إذ ظهرت القرية بربوة السنة
Torí bẹ́ẹ̀ ní gbogbo àwọn èèyàn fi wá mọ ìlú yẹn lókè súnà.
وتقوم في مكان
Òkè súnà ni ń bọ̀ ló ti rí òkè súnà táwọn àbá pín sí àyè àlùfáà ni. Tọba fẹ́ mú àwọn àyè tó lè lọ́lẹ̀ yìí tọrọ rẹ bá dàrú tí ó tò lẹ́ẹ̀kan náà tó ní Ọlọ́run wọlé àwọn tó lò yìí, wọlé àwọn tó ṣe álúwà lẹ́yìn sèmi léèyàn ó sì jẹ́yàn. Bàbá wọn sí àwọn adé máa kó àwọn adé bẹ́ẹ̀ gbà tí ń bẹ láyé níbo níbẹ̀. Kẹ̀kẹ́
وتقوم في مكان لكلية الجامعة العالية بمدينة إيلاني.
yunifásitì Ìlọrin ń bẹ̀ lọ́wọ́ bẹ́ẹ̀ bá wọnú yunifásitì náà ẹ̀ rí bẹ́ẹ̀ yóò kí àpáta báyìí. Má bọ̀
على شمال الداخل إلى مدينة إيلاني من أقامة
ọlọ́ba kí àbá mi. Ó tún fẹ́ júwe yunifásitì Ìlọrin nù kó lè yí ọ. Yunifásitì Ìlọrin tó ń bá ń bọ̀ wá lù Ìlọrin láti Ògbómọ̀ṣọ́.
على شمال الداخل
Bọ́bá fẹ́ wọ̀ lọrin yunifásitì ń bẹ lẹ́gbẹ̀ẹ́ òsì
من حكومة
tó ń bá ń bọ̀ láti Ògbómọ̀ṣọ́.
وعلى يمين الخارج من المدينة إلى طريق إبادة
Tọ́ba ti fẹ́ jáde kúrò nílọrin tó ń lọ Ìbàdàn àbẹ́kọ̀ọ́ yunifásitì ń bẹ lápá ọ̀tún. Ibẹ̀ ni òkè súnà wà. Bọ́bọ̀
وكان رئيس القرية
ẹjọ́ tó lórí wọn lókè súnà ń jọ́rẹ́.
إن زمته الشيخ عالمي
Ṣáájú kí àbá àdìmí tó dé, ọkùnrin kan ní
رجل يدعى فلته وهو برناوي وكان بها
Fọlágbẹrú la máa sí. Ìran bọ̀rọ̀ nù ni. Báyìí gbogbo òun àwọn ẹni Ọlọ́run ló pèsè rẹ̀. Láti wọ́n bí síkà. Bọ̀rọ̀ ló ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Haúsá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Tápà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Bòbírí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ìlú yìí, irú Ọlọ́run ní òsì. Kódà àwọn Lárúbáwá náà fọkàn sí pé ìyá yín lẹ́sìn ọ̀sẹ̀ kù sí gbẹ̀yìn. Bábọ̀, kí ẹni tó mú ni mo fẹ́ sọ ọ̀rọ̀ sí yáyàn létí.
وكان
Sọmọ pé bẹ́ẹ̀ lómi ò bá jẹ́ lọ ní eléyìí pọ̀. Ọlọ́run ló ṣèlú tiwa bẹ́ẹ̀ tí wọ́n náà bá pálù rẹ̀ máa pa. Bábọ̀ bá.
وكان بها عدد من العلماء
Wàkàlà bí a àdàtọ̀ mi náà ní ìlànà yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa ń bẹ lókè súnà ni.
أشهرهم
Ẹni wọn gbajúmọ̀ jù nínú àwọn àfa tí ń bẹ lókè súnà jọ náà.
الشيخ شاذلي
Àṣẹ́kù.
الشيخ الشاذلي
Náà ti ń bẹ lókè súnà jọ náà.
الشيخ
Lọ́dún ìfẹ́ yọ̀dọ̀ fún un. Náà ti ń bẹ lókè súnà jọ náà. Àfa tó hàn jù pẹ̀lú bẹ̀rù Ọlọ́run tó hàn jù pẹ̀lú súnmọ́ Ọlọ́run. Ká àfa àlìmí tó ní ṣéèkù ṣáàjì jù. Ọlọ́run wọn lọ ṣéèkù ṣáàjì náà ṣéèkù ṣáàjì tó sọ òun náà hàn yọ hàn ní mà yọ hàn lálùbáríkà. Ọlọ́run wọlé abẹ́ òun yóò tún hàn jù ẹ̀ lọ. Gbogbo ẹni tó sá ní ọ̀dọ́ fún.
أشعره الشيخ الشاذلي كان تقيا عابدا ورعا
Ẹ wo náà bí wọ́n yẹn tẹ̀kíyà ó ní bẹ̀rù Ọlọ́run.
عابدا ورعا.
Ó sì lè sin náà. Ó sì látàjẹ wọn ò kó ní màtayọ àlà. Wọ́n lè mọ kí ó jù mí lọ. Pé mo mọ kí ó tó ọ. Àmọ́ ìtọ́lọ́ ń bò mí nínú bẹ̀rù Ọlọ́run ìkọ́sàlékún yìí. Nǹkan abẹ́ lò náà nù. Ṣé o ṣáà ti di jọ náà wọ́n ròyìn ẹ̀bẹ̀ má bọ̀.
ثم الشيخ محمد يبو
Muhammadu Yakubu ń bẹ́ ń bẹ̀.
وهو كذلك رجل صالح يعتقد فيه ومعه زوجه عافية عابدة تقية.
Ìyẹn rẹ̀ lòun náà. Ó tún wá níyàwó kan ṣẹ́kù Yàmbú. Òun níyàwó kan ara jẹ́ Ásíà. Ásíà náà bẹ̀rù Ọlọ́run. Ọwọ́ àánú àwọn obìnrin tó wá fi tẹ̀lé. Wọ́n bẹ̀rẹ̀ láàrin yẹn lọ níbẹ̀rù Ọlọ́run.
والشيخ
Mo sọ ní Èkó jò ní. Mo ní gbogbo àwọn ìyàwó mi mẹ́tẹ̀ẹ̀ta wà líyà ni wọ́n. Mo tẹ́sí wọn òkú bẹ́ẹ̀ bá jẹ́ wàlíyà mo fẹ́ mà bẹ́ẹ̀ bá ní jẹ́ mo fẹ́ mà. Mo fún wọn la ilaha illallah. Mo ní ẹ máa ṣe 12,000 léde fún 165 days. Èyí tó bá rí ṣe yóò jẹ́ wàlíyà. Èyí tí ò bá rí ṣe kò ní jẹ́ Wọ́n wá rí sẹ́. Wọ́n yẹn yìí kọ́ máa fi wọn ò ní sẹ́ wọ́n tún sẹ́lẹ̀. Bọ́ bá bú wọn, Ọlọ́run sì máa bú wọn náà. Iṣẹ́ kábí inú wọn máa ṣe wọn lọ. Wọn náà bàbá bẹ́ẹ̀ di wòlíì, ẹ̀yin obìnrin yóò mọ sọ́lẹ̀. La ilaha illallah, la ilaha. 12,000 lójúmọ́ fún 165 days. Ọ̀pọ̀ àbúrò sí nǹkan oṣù máa sí. Ọjà ni Ọlọ́run. Wọ́n wá tó àbá àfọlọ́sọ ń dòní nígbà tó bímọ. Àbá àfọlọ́sọ ní yéé àbá àti fẹ̀yìn wọ̀nyí bí nǹkan. Orí tó fún wa lọ́wọ́ wọn àti òjú lẹ́ngbà kan. Ọlọ́wọ́ jẹ́ iná tó Àsíyà ìyàwó àbáyọ̀ bú. Sọ́wọ́n nu àwọn tó tẹ̀lé. Máa bọ̀.
والشيخ صنوفي
Inú àwọn àbá àti ń bẹ lókè súnà ìjọ náà ṣé òṣàkóso ń bẹ bẹ́ẹ̀.
جد الإمام مقاسي.
Bàbá aláìmọ́mù mẹ́tàdé. Àwọn àbá mẹ́tàdé ilé mẹ́tàdé wọ́n wà ní àwọn tó tẹ̀lé. Ó ṣe kó yàrá kẹ́lẹ́. Máa bọ̀.
والشيخ الثاني جد
Àbá àsáni. Bàṣẹ́rù àdáńgbá. Bàbá aláàfáà Bàṣẹ́rù àdáńgbá. Wọ́n wà ní àwọn bá pẹ̀lú àbá àlímì tó tẹ̀lé. Máa bọ̀.
يقال إن الشيخ عالم
Máa bọ̀.
نزل بها أول مرة.
Ńgbà tó àbá àlímì wa ń bọ̀, òkè súnà yìí lọ́kọ́ sọ̀kalẹ̀ sí.
ومكث بها شهرا
Ọwọ́ àlù oṣù kan mẹ́.
قبل مروره إلى مدينة فين.
Ọwọ́ akó mbẹ́ ọlọ́sẹ̀yìn.
ويقيه.
Ó tó lọ kù yìí.
وكان عند أولئك العلماء من تبعي الجلالين.
Àwọn àfáà tí àfáà límì tó bá ní òkè súnà ìdájí tẹ̀bùsírì ń bẹ lọ́wọ́ wọn.
وليس عنده نذر الثاني.
Títí òsáni títí tẹ̀bùsírì Àlùkùránì wọn fi parí kò sí lọ́wọ́ wọn.
ولما جاء الشيخ عالم.
Ńgbà tí ṣé wàá límì wá ṣe tọ́tọ̀ lọ gbogbo òlu. Wọ́n rí i pé kò sí ìlú tí màálẹ̀ rẹ̀ lè gbà òun bí Ìlọrin. Ó tún wá padà sí Ìlọrin. Nígbà tí ó padà dé lọ́wọ́ kejì.
وجدوه عنده نظم الثاني.
Àwọn àfọ àwọn rí Yusuf Sani tẹ̀bùsírì tí ó fi pé wọ́n rí i lọ́wọ́ àfa Àlímì.
وطلبوا منه.
Wọ́n á ní ìwọ àfa Àlímì Yusuf Awalu ń bẹ lọ́wọ́ àwa. Lẹ́bi bàbá àfa àti ń bẹ lọ́rin ká lè tó.
طلبوا منه انتزاعه.
Yusuf Sani ti ń bẹ lọ́wọ́ òwò àfa àgbà ẹni Ọlọ́run dákúnjá dà fún tiwa.
ونسخوه عند مجيء الثاني.
Nígbà tó wá padà dé lẹ́lẹ́kejì, ọba yọ̀ọ̀dá fún wa, ó ní ẹ̀dá.
وتعلموا منه.
Ọwọ́ ní ẹgbẹ́ tí a kì í kọ́ yín Yusuf Sani náà ọwọ́ akọ́ wa.
فلذلك
Ó ti kọ́kọ́ wa ní ìdajì Àlùkùránì tó kù.
صاروا تلاميذه.
Bí gbogbo Ìlọrin ti di ọmọdé wà bá lè rẹ̀.
وهم الذين
Ọjọ́ tá a mú ọmọ bá lùwẹ̀ làzákì, ó ṣe ìrè. Àtẹ̀yìn yòókù náà, bọ́bọ̀.
وهم الذين
Ọ̀rọ̀ yìí, ẹni tí bá ń bínú kì í ṣe wòlíì. Ọ̀fẹ́ra wòlíì lára ẹ̀. Ẹni tí inú ẹ bá ń dùn, tí máa ń tẹ̀lé mi, àlùbáríkà àwọn tó mọ wí wọn rà. Lọ́bọ̀.
وهم الذين أطلقوا عليه لقب عالم.
Sáálíù ní jẹ́ àbá Àlímì. Àmọ́ àwọn tó kọ́ ní dajì Júsíwò Àlùkùránì nígbà tó kọ́ wọn tán, tí wọ́n wá rí pé àlàáfà ọkùnrin yìí yanjú, wọ́n á ní kùn álímù yọ. Nílọrin níyẹn la ti fún un ní lákàbù álímù. Tí ọba níbi táwọn náà mọ̀ kó tó di pé ó fi kún un, wọ́n ti fún un lákàbù álímù. Bọ̀bọ̀.
ولما أراد أن يطلب من الله النصر في تعزيز دولته.
Èyí tí ń sọ yìí báwo ló máa ìwọ ló kí bọ́ láàárọ̀ yìí. Èmi pẹ̀lú rẹ̀ òjò wá látẹ̀kọ́ gbogbo ọ̀rọ̀ òun sọ lórí ṣáàbì yìí. Nígbà mo fẹ́ sọ̀kalẹ̀ sí. Wàá má àràdà.
أن يطلب من الله النصر في تعزيز دولته.
Nígbà tá a bá alíbi tí wàá kọ́ wọn ní ìdajì Àlùkùránì tán táwọn náà ti gbàgbọ́ máa kéwù ni. Àbá àlíbi wa sọ fún wa pé ẹ̀jẹ̀ adájọ́ bẹ̀ sílẹ̀. Ẹ̀jẹ̀.
Adájọ́ bẹ̀ sílẹ̀. Ìgbà wọn fẹ́ dálẹ̀ bẹ́ẹ̀.
واتفقوا على تقرب إلى الله بصيام شهر واحد.
Gbogbo wọn panupọ̀ pé bàbá fẹ́ dárú ìjọba ilẹ̀ ìjà pẹ̀lú ọ̀ṣáájú náà.
بشرط الإفطار.
Ìyá mi sáré wá ìlú àgbà àwẹ̀ oṣù kan pé. Bọ́bọ̀.
بشرط الإفطار.
Ìjọba máa wá bí sínú tá a máa ń gbàwẹ̀ náà.
والتفطر
Àti tá a fi máa jẹ sàárì.
على التمر.
Èso láwọn jẹ. Ọ pé àwọn àbá wọ̀nyí. Àbá Alimi ó pe Ṣéèkù Ṣáàzìlì tí ń bẹ lókè Súnà. Àbá Alimi ó pe Ṣéèkù Sànúsí Jẹ́tùlì Ìmáàmù Mátàsí ó pe ìjókòó. Àbá Alimi ó pe Ṣéèkù Sànúsí.
Muhammadu
Ṣéèkù Sànú Jẹ́tù Bàṣárù Àdágbá ó pe olùkọ́ olójókòó. Ọ pe Muhammadu Yaku àtìyàwó rẹ̀ Áfíà olùkọ́ olójókòó. Ọ pa àwọn àbá mi fún wa. Ọláwẹ̀ lágbà ń sì fẹ́ kọ̀ọ̀kan yín làbídùn 60 60. Oṣù kan lẹ́bi gbàwẹ̀ ẹ máa jẹ ọ̀kan sáàlì, ẹ máa jẹ ọ̀kan nísìnyí, ẹ máa jẹ ọ̀kan sáàlì, ẹ máa jẹ ọ̀kan sínú, ẹ máa jáde sí bàmí ádámà kan. Òkè fún náà ni wọ́n ti wọ́n wá nígbà wọ́n tẹ̀ lórí àdúrà ni wọ́n fi tẹ̀ lórí. Wọ́n á bẹ̀rẹ̀ sí ṣàdúrà yẹn bẹ́ẹ̀ nígbà wọ́n á parí kóṣù kan pé gbogbo wọn papọ̀ ìmọ̀lẹ̀ Ọlọ́run wá jáde lára wọn. Ṣé wàá ní wàá ní kí ni wọ́n rí? Eléyìí wọ́n ti ṣe. Kí ni wọ́n rí? Eléyìí ni mo rí bọ́lọ̀ ti ṣe. Kí ni wọ́n náà rí? Eléyìí ni mo rí bọ́lọ̀ ti ṣe. Ọ̀dà àmì tọ́lọ̀ ń sọ fún un wípé bílù yìí ọba ṣẹ́kù nínú ìlú tí ó jẹ́ lu mùsùlùmí tí Ìsìlámù ò ní parẹ́ ń bẹ̀ táyé ò fi tán àyàfi kárí ẹni tí ò ní jẹ làbídùn tiẹ̀ tán nínú gbogbo àwọn táwọn làbídùn kù lọ́wọ́ ẹ̀ ṣé ó sáà sì ní ló kú mẹ́fà lọ́wọ́. Nígbà tó wá mú jáde bí àbá àlè ní ìgbà náà òun wá mọ̀ pé ìlú àfà bí gbogbo òlú bá ń bàjẹ́ ìlú kò ní bàjẹ́ bí ìlú yìí gbogbo òlú bá ń tán kò ní tán. Ẹ mọ̀ bá dé pẹ̀lú Ìlọrin ní home of peace, ìlú àlàáfíà. Ìjọba bá ti ń bọ̀ wá kókó dé ìlú bí bá bọ̀ lókè náà wọ́n bá kókó dé ìlú wọ́n ti parí ẹ̀. Àwọn ẹni Ọlọ́run ló ti parí ẹ̀. Allah ó dé ẹ̀yin olówó lórí yẹ̀yẹ́ yín báwọn bàbá rẹ̀ yín ti parí ìjẹ́ ìta fún yín ẹ wá lọ rẹ́ǹtì àbá ń Senegal. Ẹ lọ ímpọ́ọ̀tì àbá láti ta bẹ́ẹ̀ tí ímpọ́ọ̀tì rẹ̀ sí ẹ lè rórí rẹ pẹ́. Wọ́n ti fi táwọn bàbá rẹ̀ yín sílẹ̀. Àwọn wọ̀nyí tí wọ́n jẹ́ wàlí tí wọ́n ṣàdúrà ṣé àmọ̀kẹ́ nu májẹ̀mú wàlí ń sàádà ní làkọ́kọ́ tó yà á. Tọ́lá ti ní ṣe ń ṣe. Náà fún àwọn èèyàn sọ pé káwọn ọmọdé màmá náà jà fà. Gbígbàdúrà sẹ́kùlẹ̀ má bọ̀.
والكف عن أكل ما فيه الروح
Ọ̀gbọ̀n.
وما خرج من الروح.
Ńgbà wọn ti fẹ́ wọlé àwẹ̀ wọn panu pọ̀ sí wípé àwọn gbọ́dọ̀ jẹ nǹkan tó lẹ́nu àti tó jáde nínú ẹ̀mí.
ولما تم لهم فعل ذلك فأجاب الله دعاءهم جميعا.
Nígbà tó fẹ́ mú bẹ́ẹ̀ báwọn afọ àbá panu pọ̀ pé kọ́ lọ́wọ́ pa ẹnìkan yọ pa. Sọ̀rọ̀ kó papọ̀ ní. Ìbò ni wọ́n fẹ́ di tabalẹ̀ nìkan ò ní wọlé kò ní wọ̀. Mọ̀nà. Tó bá ranjú mẹ́nìkan pé kò ní wọlé kò ní wọ̀. Èmi pẹ̀lú àwọn ọmọ yìí. Tàbá sì ní yóò wọ̀ yóò wọ̀. Ọ̀ya ìwọ̀n arètí ìṣubú fún Sàràkí. Kò lè ṣubú kẹ́. Gbogbo ọdọọdún nínú àwọn èèyàn mẹ́ta lẹ̀ yìí. Eré ẹ pé yóò lọ wo ìran ilé àbá kọ̀ọ̀kan wọ́n sà wọ́n yóò ní ẹ lọ múra bí àádọ́ta wọ́n ṣàdúrà fún kòkó fún àwọn. Àwọn kan wọn aláwọn náà ń lọ Kàábà àwọn ń lọ ṣàdúrà fún àwọn. Ẹnu tí ò lè dọ́dọ̀ Ọlọ́run. Àti ṣe ntẹnu rẹ lè ṣe ó lè pẹ̀sẹ̀ tó ṣe rẹ kò lè fún ọ tuntun. Torí pé ọ̀nà tó gbà rówó tẹ́lẹ̀ kó fi dán wọn náà mọ̀ bí ọ̀dà. Ọlọ́pàá yìí rẹ ni kò tún lè pé ó fi kún. Ọ̀fẹ́ lòmíì ni ó fi kún. Máa bọ̀.
هكذا اشتهر على ألسنة.
Ọlọ́run wọ́n wọlá àwọn àbáwọn yìí tó.
Ẹgbẹ́ wọn ni wọ́n tẹ̀ lọ́rùn pẹ̀lú àdúrà. Foríjì wọ́n Olúwa. Ṣèkẹ́ṣẹ́kẹ́ fún wa. Gbogbo àwọn àbá tí wọ́n ti lọ nílò àbá Álímì Olúwa. Ṣèkẹ́ṣẹ́kẹ́ fún wa. Ṣéìkù Álímì gángan. Ṣàlékún ìkẹ́ fún wa. Àtàwọn àbá tó so mára tí wọ́n fi tẹ̀ lọ́rin pẹ̀lú àdúrà. Orí wọn Olúwa ìfẹ́ ṣe jẹ́ fún wa. Gbogbo àwọn àbá tí wọ́n ti lọ nínú àbá Álímì. Bàbá àwọn yìí wọ́n lọ. Bàbá àwọn yìí lọ. Wọ́n wá fa àwọn àrólé lẹ̀. Wọ́n fa àwọn àrólé lẹ̀. Inú àwọn àrólé tí wọ́n fi lẹ̀, òun Ṣéìkù Sàláàtì. Wọ́n tó wọ́n wọ alú àti ẹ̀jọ́ ọmọ Jèso ìlú Kìsí lọ́lọ́ ọdún 7 ló fi Jèso.